Ìbà Elédùmarè, ọba tó solé ayé ró, ọba arínúróde, olùmọ̀ràn ọkàn, ọba tó mọ̀ mí, tó mọ̀ ọ́, tó mọ̀ tí gbogbo ẹ̀dá máa jẹ́ lókè pẹ̀, ọba tó lọ́rọ̀ tó ń fi àṣẹ sọ̀rọ̀ eléyìí táwa náà ń sọ tẹ́ fi ń gbọ́ wa. Kábíyèsí Olódùmarè, ọba tó gbọ̀ngbọ́n, ó sì bá gbàgbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tọ́ba Elédùmarè tó kúlẹ̀ ayé lé lọ́wọ́. Mo sì bá yín o, ẹ jẹ́ kó yẹ mí. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́kì kọ́bálá, ìtàkùn kétàkùn kékéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó kọ ìmọ̀ bọ̀. Ebi kìí pè kan náà ọwọ́ dalẹ̀, àwa àti yín á mọ̀ lọ re, àwa àti yín á mọ̀ bọ̀ re o. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ìṣẹ̀dá wa. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí lórí ètò tí mo mú wá lánàá, mo jẹ́ kó yé yín gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé ọba Bímbọ́lá Akeem Owóadé, wọ́n ti kéde amòfin Bilal Hosseini Akínọlá gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fúnlùú Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n ṣe àwọn ìwádìí tó yẹ kí wọ́n ṣe, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, tí wọ́n sì rí wípé amòfin Bilal Hosseini Akínọlá ó tọ́, ó yẹ láti di ìmáàmù tìlú Ọ̀yọ́. Àmúwá fún yín lánàá tí mo sì ń sọ fún yín pé oníkálukú náà ni wọ́n ti ń ránṣẹ́ ìkíni kú oríire sí ìmáàmù tuntun, ìyẹn Barrister Bilal Hosseini Akínọlá. Lára àwọn tí wọ́n ti wá ránṣẹ́ ìkíni kú oríire sí ìmáàmù tuntun tí wọ́n sì ń bá kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ yọ̀ fún ti kíkéde ìmáàmù tuntun fúnlùú Ọ̀yọ́, ńlá ti rí ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, Imam Alhaji Ayélára. Imam ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n fi àtẹ̀jáde ìkíni kú oríire wọ́n fi ṣọwọ́, ó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́. Mo fẹ́ mú fídíò kan wá fún yín tí mo rí, tí mo gbọ́, tí mo wò, tí mo sì fẹ́ kí ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí kẹ́yìn náà kẹ́ bá ní farabalẹ̀, kẹ́ bá ní wò, kẹ́ bá ní gbọ́. Kí ni fídíò yẹn dá lé lórí? Fídíò yẹn ní í ṣe pẹ̀lú rògbòdìyàn tó ń lọ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ nípa Circular Road tí gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n ń wó àwọn ilé kan fún láti jẹ́ kí ààyè wà fún Circular Road tí wọ́n ń ṣe yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé àwọn tí ìjọba wọlé wọn, wọ́n ṣe ìwọ́de alágbára kan ní ìjẹta kọ́ ni àbáná. Ìwọ́de yẹn, ìfẹ̀hónúhàn yẹn lágbára débi wípé tẹkúntẹkún, tígbétígbé, tariwo tariwo, tìbànújẹ́ ọkàn ó ní àwọn èèyàn yẹn fi ń ṣe ìwọ́de àti ẹ̀hónú tí wọ́n ṣe yẹn. Kò sẹ́ni tí ó wo fídíò yẹn tó bá jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ o, tó sì mọ̀ sí owó ṣe, tó sì mọ bí iṣẹ́ owó ṣe nira tó, kéèyàn tó kówó jọ, kó tó ralẹ̀, kó tó kọ́lé, kí ìjọba kan ṣàdédé wá dé, kí wọ́n gbé katapílà dé, kí wọ́n kàn máa wọlé yẹn. Ẹni tó bá mọ̀ sí owó ṣe, tó dẹ̀ mọ̀ bí iṣẹ́ owó ṣe rí, tó bá wo fídíò ìfẹ̀hónú àwọn èèyàn yẹn, yóò káàánú, yóò bá àwọn èèyàn yẹn káàánú, torí pé géńdé àgbàlagbà tọ́jọ́ ti lọ lórí wọn gan àti géńdé àtọ̀dọ́ tí wọ́n ṣe làálàá kọ́ ilé yẹn, àwọn ilé tí wọ́n ń wó yẹn, òun ni wọ́n ń pariwo tí wọ́n ń ké nínú fídíò yẹn. Lady K ó wá ṣe program Lórí ìfẹ̀hónúhàn yẹn tó fi sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nípa bí àwọn èèyàn ṣe ń fi ẹ̀hónú hàn yẹn lórí wíwó tí ìjọba ń wọlé wọn. Ṣùgbọ́n nínú lábẹ́ fídíò yẹn, àríwísí àwọn èèyàn lábẹ́ fídíò yẹn ló jẹ́ kí n fẹ́ mú fídíò yẹn wá fún yín, kẹ́yìn náà wò, kẹ́yìn náà gbọ́, tó ló ṣeéṣe kẹ́ ẹ mọ́ ti rè. Mi ò ní tí ì sọ comment àríwísí àwọn èèyàn tí wọ́n fi ránṣẹ́ lábẹ́ fídíò yẹn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn ga lára kẹ́ ẹ gbọ́ fídíò yẹn, kẹ́ ẹ wo fídíò yẹn. Kí n tó wá mú fídíò yẹn wá fún yín, nínú àwọn fọ́nrán fídíò ìfẹ̀hónúhàn tẹ́mi gan rí, ohun táwọn èèyàn ń pariwo jù tí wọ́n ń bẹ̀jọba sí kó síjú àánú wà wọ́n ni pé kán wá bò míì fáwọn, kí wọ́n sì kọ́lé míì fáwọn, tàbí kán fún àwọn ní owó gbàmọ́bínú eléyìí tó tó kọ́ odidi ilé míì, torí pé àwọn ò nírètí mọ́. Gbogbo ìlágùn àwọn, gbogbo wàhálà àwọn, gbogbo akitiyan àwọn nígbà táwọn ń lé egun láti ṣiṣẹ́, òun ni owó táwọn ń rí, òun ni àwọn fi ralẹ̀ kọ́lé yẹn, léyìí tó jẹ́ wípé kò fẹ́ẹ̀ sí agbára mọ́ fún àwọn láti rí owó míì lọ ralẹ̀ míì lọ kọ́lé míì. Gbogbo wa la mọ̀ tí nǹkan ń sọ lásìkò yìí. Bíjọba ṣe wá pàṣẹ tán gbé tán lọ agbára láti pé à ilẹ̀ títì ti jẹ ilé yìí yóò pé tán sì wọlé àwọn tó tún wá ń ba dúkìá wọn jẹ́, tí ò wá yẹ kíjọba ó síjú àánú wà wọn, kán fún àwọn ní owó tàbí kán kàn tiẹ̀ mọ́ fáwọn lówó gan, kán kọ́lé míì, kán wábò míì kọ́lé míì fáwọn sí, táwọn náà ó máa fi orí pamọ́ sí, tí ò ní jẹ́ pé kọ́lékọ́lé tó wá ń di ẹni tó ń wàwọ̀ sùn. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣẹ̀fọ̀nù ìfẹ̀hónúhàn yẹn, ìwọ́de yẹn, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ nìyẹn. Kọ́rọ̀ mi ó mọ̀ pọ̀ torí ẹ ti mọ̀ wípé àwa ò kì í dájọ́, a kì í sì ń ṣègbè lẹ́yìn ẹnìkan lórí ìkànnì yìí. Ní tó bá ń ṣẹlẹ̀, ní tó bá ń lọ làwa máa ń gbìyànjú láti mú wá fún yín. Àdájọ́, àṣègbè, ṣùgbọ́n tá a rí tá à ń gbọ́ òun ni àwa mú wá fún yín yẹn. Ṣùgbọ́n láàárọ̀ yìí mo padà ń rí mẹ́sẹ̀ẹ̀jì kan tí ẹni yẹn sọ pé gómìnà ti sọ̀rọ̀, pé tí gómìnà sọ ni pé ariwo àti ìfẹ̀hónúhàn ìwọ́de àwọn èèyàn lòún rí o, ó sì ti kan òun lára, ṣùgbọ́n òun ò ṣetán láti sọ nǹkan kan lórí rẹ̀ báyìí ju wípé ìgbà tóun bá tó mú ojú òun dé ibi tí àwọn èèyàn yìí ń sọ, ṣùgbọ́n òun gbà pé wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ kọ́rídọ̀ ṣe kọ́rídọ̀ yẹn, pé wọ́n ti tọwọ́ òṣèlú bọ̀ ọ́, pé ó ti lọ́wọ́ òṣèlú nínú, pé àwọn olóṣèlú kan ò ní wọ́n ń lo àwọn tí wọ́n ń fẹ̀hónú hàn tí wọ́n ń pariwo yẹn, pé àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń fẹ̀hónú hàn, tí wọ́n ń kígbe yẹn gan, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní í ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ní kì í ṣe ẹni tó nílẹ̀ tó nílé níbi tí títì jẹ, pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nílẹ̀ tó nílé níbi títì jẹ gan, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí lára àwọn tí wọ́n ń fẹ̀hónú hàn tí wọ́n ń ṣe ìwọ́de yẹn, pé ọ̀rọ̀ òṣèlú ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé tó padà sọ nìyẹn. Ṣùgbọ́n kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ kí n mú fídíò Lady K, ẹ jẹ́ kí n mú wá fún yín. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dé ilé ẹ̀kọ́ Basant College tí ó wà ní ìlú Ìlárá-Mọ̀kín nípínlẹ̀ Ondo. Wọ́n dẹ̀ ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n fẹ́ jókòó ṣe ìdánwò JAMB UTME. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjókòó ìyẹn ìjókòó ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ fún UTME ó ti bẹ̀rẹ̀ nílé ẹ̀kọ́ tí mò ń sọ yìí, tó sì dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gba ilé ẹ̀kọ́ yìí kọjá, tí wọ́n gba ìdánilẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ yìí, tí wọ́n sì padà jókòó ṣe ìdánwò JAMB, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n padà ń ṣe àṣeyege, tó jẹ́ pé ọwọ́ kan òun ni wọ́n ṣe kíni o, òun ni wọ́n pass JAMB, òun ni wọ́n pass JAMB exam wọn UTME, Tí ò sí pé wọ́n ń tún ṣe rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Basam College yìí ò ní wọ́n ń ṣe àṣeyege. Bóyá wàá ń gbìyànjú láti jókòó ṣe JAMB UTME, tàbí ìwọ ti ṣe JAMB UTME, ó wá fẹ́ wọlé ìwé gíga yunifásitì, ìwọ kàn pé ilé ẹ̀kọ́ Basam College, ìlú Ìlárá-Mọ̀kín ni wọ́n wà. Ibi tí wọ́n wà yẹn, ìyẹn ò wá sọ wípé ìwọ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wà ní ìpínlẹ̀ Ògùn, tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó wà ní ìpínlẹ̀ Èkìtì kò lè darapọ̀ mọ́ wọn, torí pé wọ́n ní ààyè fún ilégbèé tó jẹ́ pé ọmọ tó bá wá, akẹ́kọ̀ọ́ tó bá wá láti ibi tó jìnnà, ààyè wà fún láti sùn díẹ̀, láti ààyè ilégbèé wà fún àwọn àsìkò tó máa lò tó fi máa parí coaching ẹ, tó fi máa ṣe exam, tó sì jẹ́ pé ìrọ̀rùn ló bá dé. Ilé ẹ̀kọ́ Basam College, mo fọwọ́ wọn sọ̀yà torí pé àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó láti iléèwé yìí ló fi èmi gan lọ́kàn balẹ̀ láti jẹ́ pé kí n polongo wọn, kí n fọn rere wọn fẹ́yìn olólùfẹ́ mi tí ẹ lọ́mọ tí ó fẹ́ jókòó ṣe ìdánwò UTME JAMB, kó lè bá pass, kó lè bá mú lọ́wọ́ kan.
Are you ready to score high in your JAMB exams and secure admission into your dream university? It's your time. Don't miss this golden opportunity as Basam College of Advanced Educational Study presents a 7-month intensive JAMB coaching program. We have experienced tutors, conducive environment for learning, and our proven track record will help you aim higher and score big. Accommodation is available for long-distance students. Our people in Akure, Ilaramokin, Ero, Isharun, Ipogun, Igbaraoke, Ibulesoro, and its environ. Grab this opportunity now. Get ready for a 7-month intensive JAMB coaching program that sets you up for excellence. It is flexible for everyone, featuring morning and evening classes. The 7-month intensive JAMB coaching program is scheduled to start on October 2025. You can join us today at number 38 Ajegunle Street, right beside Freddie K, Ilaramokin, Ondo State. You can also call or WhatsApp this number 0703 671 0638, 0703 671 0638. Success starts with the right preparation, and your journey begins here. Basam College, raising champions for tomorrow.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Basam College ó ní 07036710638. Lẹ́ẹ̀kan sí, 07036710638, 07036710638. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Basam College, ìlú Ìlárá-Mọ̀kín ní ìpínlẹ̀ Ondo ó ní wọ́n wà. Ìfọ̀kànbalẹ̀ ó wà níléèwé wọn. Ẹ bá wọn dòwò pọ̀, ayọ̀ dẹni yóò já sí lágbára àdẹ́dá. Ẹ wá jẹ́ kí n mú fídíò yẹn wá fún yín kí a tó tẹ̀síwájú. Tá a bá wá padà dé, kẹ́ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín.
Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin politicians Nàìjíríà, àwọn tó bá dúró tì yín nígbà ìṣòro, àwọn lẹ́yìn máa ń padà fìyà jẹ? Kí ló dé tó dà bẹ́ẹ̀? Ṣèyí Mákindé sọ àwọn èèyàn di ẹni tí ò nílé lórí. Ṣèyí Mákindé rí àwọn èèyàn sí ìhòhò. First time in my life tí mo máa rí irú eléyìí, kí gbogbo ìlú bọ́ síta, kí wọ́n dẹ̀ máa ṣe protest lé governor kan lórí, kó máa pè ní olè. Ẹ jẹ́ gbé fídíò wá kó má dàbí àsọdùn. Ẹ wo bítíbitì èrò, ẹ wo èrò bó ṣe pọ̀ tó. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, Facebook, ẹ wo bí èrò yẹn ṣe pọ̀ tó nínú fídíò tẹ́ ń wò yìí. Gbogbo wọn wá ń pariwo Ṣèyí Mákindé olè, ó ti wọlé mọ́ gbogbo wọn lórí tán. Ṣé Ṣèyí Mákindé náà fẹ́ kọ́ mighty mall sí ìlú Ìbàdàn ni? Ilé tí Ṣèyí Mákindé wó, ṣé àwọn ilé yẹn ló jẹ́ kó mi ya pa wọ́n nìbàdàn ni? Àwọn tó wá wó ilé mọ́ lórí, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn? Ibo ló fẹ́ sùn? Ìjẹ́ Ṣèyí Mákindé ti kọjá lọ sáwọn side Igbó Ọ̀rà, ẹ̀ Ṣakí, àwọn ibi tí ilẹ̀ wà yẹn, kí Ṣèyí Mákindé dẹ̀ lọ kọ́ ilé ìjọba síbẹ̀ fún wọn, kó wá move gbogbo wọn lọ síbẹ̀ pé for now, ẹ gba yàrá kọ̀ọ̀kan kí gbogbo yín máa gbé, kí èrò má pọ̀ ní títì, kẹ má wà homeless. Ṣèyí Mákindé ò ṣe bẹ́ẹ̀ o, nítorí ẹ̀yẹ ẹranko játijàti kan, Ẹ̀yin tí aburú wọ̀nyí ò kàn, ẹ tún lè lanu yín gbàgà kẹ́ni kí ló kan Lady K bẹ́ẹ̀. Ṣé ó dáa bẹ́ẹ̀? Ṣé wọ́n lè yin ẹ̀yin sí ìhòhò kí inú yín kó dùn? Mi ò tí gbọ́ pé ó ti lọ wú èṣù àwẹ̀lé Ìbàdàn o. Tí bá gbọ́ pé lọ wú èṣù àwẹ̀lé Ìbàdàn sí yìí, màá mọ bí mo ṣe máa ṣe yẹn, but I'm talking generally. I'm talking for the voiceless. Ṣé nǹkan tó dáa làwọn Nigerian politicians ń ṣe fún wa? Ọba ń fìyà jẹyàn, governor ní kéèyàn fò kó níṣó, president dé fìlà kọ̀ọ̀kan mí nínú Nàìjíríà. Ṣé ohun tó tọ́ tó yẹ, ṣé òun ni wọ́n ń ṣe ní Nàìjíríà? Ìbéèrè tí ò fàjà. Ẹ wo bítíbitì èrò, ẹgbẹ́ ohun tí gbogbo wọn sọ, gbogbo wọn pariwo Ṣèyí Mákindé olè, ó ti wọlé gbogbo wa tán. Ṣèyí Mákindé olè, ó ti wọlé gbogbo wa tán. Ariwo tí gbogbo wọn pa nìyẹn, ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ aládé, ṣé ayé tó dání Ṣèyí Mákindé ń jẹ nílùú Ìbàdàn? Èmi tí mo pè ní ọ̀daràn, ẹranko játijàti ó lè, ṣé mo jẹ̀bi? Ṣé èèyàn lè máa ṣe ohun tó dáa kí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ sí? Ṣé èèyàn lè máa ṣe ohun tó dáa kí wọ́n dẹ̀ máa pariwo ẹ̀ ní àìdá lórí social media? Nítorí wọ́n ní kí ló mú dé ọtọmọ ètò rọjú, bí ò ṣe ní máa rọjú. Èèyàn ẹlẹ́mìí bíi ti tèmi làwọn tí Ṣèyí Mákindé sọ di homeless. Èèyàn ẹlẹ́mìí bíi ti tèmi làwọn tí Ṣèyí Mákindé wó ilé mọ́ lórí. Ẹ wá lọ wò ó, ẹ̀yin èèyàn, bí governor Ṣèyí Mákindé ṣe wọlé nìbàdàn yìí, governor kan náà wó ilé ládùúgbò títí ẹ̀ náà. Kí ni wọ́n fẹ́ fi gbogbo ilẹ̀ yẹn ṣe? Ọdún mélòó ló kù tí Ṣèyí Mákindé fẹ́ lò tó dẹ̀ fẹ́ sọ àwọn èèyàn sínú ìgbèkùn ayérayé nílùú Ìbàdàn? Tó bá jẹ́ pé inú ìgbèkùn ló bá wọn ni, ó ṣeé ṣe kó má débi tó dé. Àwọn èèyàn wà lálàáfíà, òun ni wọ́n ṣe lè fi ìdùnnú àti ayọ̀ ni wọ́n ṣe lè fi campaign fún ẹ tó fi jẹ governor. Ó jẹ governor tán, ó wá sọ̀rọ̀ ẹ di Olódùmarè, ó wá ń jayékáyé. Tó bá jẹ́ pé ó da bẹ́ẹ̀, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn.
Olè! Olè! Olè!
Gbogbo yín pátápátá máa ṣe sí àwọn. Ẹ wo èrò.
Olè! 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 Olè!
Banner Ṣèyí Mákindé òun lẹ́yìn tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ yẹn o. Banner Ṣèyí Mákindé, ẹ wo bítíbitì èrò, ẹ wo bítíbitì èrò tí Ṣèyí Mákindé ti wó ilé mọ́ lórí. Ẹ wo adúrú èrò tí Ṣèyí Mákindé ti sọ di homeless ní ìlú òyìnbó. Tó bá wà homeless, ìjọba ìlú òyìnbó máa gbìyànjú kó má wà homeless. Ìjọba ìlú òyìnbó á gbìyànjú kó má wà homeless. Ìjọba ìlú òyìnbó á dúró tì ẹ́, wọ́n á ṣe gbogbo nǹkan fún ẹ. Olórí burúkú Ṣèyí Mákindé travel now, ó lọ ìlú òyìnbó. Why destroying people's property without giving them another location? Ṣé Ṣèyí Mákindé ti pèsè another location fáwọn people yìí? Báwo ló ṣe fẹ́ káwọn people yìí ṣe survive? Kí la ṣe fún àwọn wèrè ta pẹ̀lú olórí ní Nàìjíríà yìí? Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ jẹ́ rí comment yín. Ṣé eléyìí dáa? Ṣé eléyìí ṣó bójúmu? Ṣóhun tó tọ́, ṣóhun tó yẹ ní Ṣèyí Mákindé ṣe? Ẹ wo bí wọ́n ṣe sọ ìlú Ìbàdàn dà. Ẹ wo bí wọ́n ṣe sọ ìlú Ìbàdàn, bí wọ́n ṣe sọ dà. Kí làwọn ọmọ Ìbàdàn ṣe fún Ṣèyí Tinubu, ẹ Ṣèyí Mákindé? Kí ni wọ́n ṣe fún? Ẹ bá wa ṣí ẹ̀ṣọ́, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn aláṣẹ lókè. Ṣẹ́rí ẹ, mo fi àsìkò yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí, mo fi tọrọ àforíjì lọ́wọ́ Tinubu. Tinubu ò ya wèrè tó àwọn tó wà lábẹ́. Bàbá yóò ní skúṣì lórí rárá. Bàbá yóò ní skúṣì lórí. Mo rí Tinubu nìyí, èèyàn gidi, èèyàn yìí, bàbá dáadáa. Kò ní ẹ̀fà dánwò eléyìí wò. Àwọn governor tó wà lábẹ́ náà lọ́ máa ń dọ̀dọ̀kúdọ̀ wò.
Àwọn governor tó wà lábẹ́ Tinubu, àwọn ló máa ń dọ̀dọ̀kúdọ̀wò. Ẹ wo etí Sanwó-Olú ń ṣe lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ṣe ni láàánú pé táwọn olórí burúkú governor ìbá ti ṣe, àwọn èèyàn máa máa pariwo president. Gbogbo lẹ́kọ́ ni Tinubu ti gbà tán, gbogbo lẹ́kọ́ ni Tinubu ti ṣe. Ṣé Tinubu ló wọlé yẹn ni? Ṣebí governor ló ń gbégbèsè, governor ló ń ṣiṣẹ́ yẹn. Tẹ bá ní wípé gbogbo létí owó lẹ́kọ̀ọ́, iṣẹ́ Tinubu ni, Tinubu ló ń gbalẹ̀ lọ, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Ẹjọ́ torí ìtọ́ Ọlọ́run ti Ìbàdàn yìí tún kọ́, ṣé Tinubu ló tún fẹ́ gbalẹ̀ yẹn náà? Ṣé Tinubu ló tún ní Ṣèyí Mákindé ṣiṣẹ́ fún? Ṣé torí ti Tinubu? Torí gbà kan tí wọ́n wọlé ní Lagos State, wọ́n ní nítorí Tinubu ní Sanwó-Olú ṣe wọlé. Wọ́n tọ̀ wá ibi tó yẹ ká fojú sí, àfojú síbẹ̀. Wọ́n nítorí Tinubu ni o, Tinubu láti torí ẹ̀ wọlé lẹ́kọ̀ọ́, Tinubu ti gba gbogbo lẹ́kọ̀ọ́ tán. Nísìnyí báyìí kọ́, ṣé Tinubu? Ẹ bá mi ṣí ètò yìí, ẹ̀yìn èèyàn, because àwọn olórí burúkú yìí kò yẹ ká fi wọ́n lọ́rùn sílẹ̀. Bíbélì gọ́kọ̀ fàmẹ́, Bíbélì ò ní ẹ má ṣe pé, ó ní ẹ sọ fún ẹni burúkú pé kò ní dáa fún, kò ní dáa fún yẹyẹ. Ọ̀nà tẹ bá lè tú sí gẹ́gẹ́ bí ògidì ọmọ Yorùbá ní kẹ́ tú sí. Ẹ ṣépè fún dáadáa, ẹ gbẹgẹgùn, ẹ jí làárọ̀ kùtùkùtù, ẹ fẹ́ nù kàsí, ẹ fi ṣépè fún, ẹ wẹ àgbo, ẹ fi ṣépè fún, ẹ tọwọ́ bojú òbò tó ti jáde, ẹ fi ṣépè fún, ẹ fọwọ́ gbáyà obìnrin tó ń gùn, ẹ fi ṣépè fún. Ó máa mọ́ wọn, ó máa mọ́ wọn. Olórí burúkú làwọn people yìí. Gbogbo àwọn tó ń control wá Nàìjíríà, olórí burúkú, ẹni èpè ni wọ́n. Because èmi ò mọ bí wọ́n ṣe máa wà nínú comfort home ẹ tó dẹ̀ máa dá wọn kan sí títì báyìí, tó máa wó gbogbo lé wọn, tó máa wó gbogbo lé wọn, tí ò dẹ̀ lè kó wọn wọ sitting room ẹ̀ kọ́ wá sùn síbẹ̀. Ò dẹ̀ ràrò jinlẹ̀ pòkè lára àwọn tẹ́ wọ́n lójú street yìí, lórí street yìí, ẹni tó tọ́mọ wà nù wọn, olóyún wà nù wọn, wọ́n ti wọlé mọ́ lórí o. Olóyún wà nínú wọn, Ṣèyí ti wọlé mọ́ lórí. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ kókó wà bẹ́ẹ̀, Ṣèyí ti wọlé mọ́ lórí o nílùú Ìbàdàn. Ṣé gbogbo létí Ṣèyí wó iná sí, ṣé president ló ní kó lọ wó? Ṣé president ló fẹ́ gbé fún? Ọdún mélòó ló kù tí Ṣèyí Mákindé fẹ́ lò, tí Ṣèyí Mákindé dẹ̀ jẹ ayé burúkú yìí, tó dẹ̀ sọ àwọn èèyàn sí kólóbó? Tá a bá sọ fún èyí náà wípé ẹ má dìbò mọ́, say no to one Nàìjíríà. Nàìjíríà ti tán. Orílẹ̀-èdè tí ò bá ti sí òfin, tó jẹ́ wípé àwọn aṣíwájú tí wọ́n di kọ́kọ́rọ́ ìlú mú, òfin ò mú wọn, àfọmọ́ ẹ̀yìn, ẹ gbà pé orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò ṣe orílẹ̀-èdè, kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè. Ẹ jí, ẹ má sùn.